Fẹ́ kí àna òrùlà náà, ẹ bá mi yọ fìlà wa, gbogbo ọkùnrin tó wà níbí báyìí. Ẹ bá mi yọ fìlà yín. A fẹ́ kí àwọn àna. Kẹ́ni akíkálọ̀ ní bẹ̀rẹ̀, akíkálọ̀ ní nàró. Àwọn akílá lọ fi ìdọ̀bálẹ̀, ìkúnlẹ̀ làǹkànà o. Tó tó àwọn lẹ̀ fagbá. Ẹ wọlé fagbá o. Ẹ wọlé fagbá o. Ẹ káwọ̀ daddy o. Ẹ káwọ̀ mummy o. Àgbà, àgbà. Ẹni ẹ káàsán sir. Ẹni ẹ káàsán mà. Ẹni ẹ káàsán ọkùnrin ilé. Ẹni ẹ káàsán obìnrin ilé. Ẹni síbi ilé yìí, ẹ káàsán o. Ọmọ ológun ilé yìí, ẹ káàsán o. Daddy àti mummy bàbá yẹn tó ṣe mọ́júmọ́ lálẹ́ àná tó ti wá di ọmọ àfẹ́kẹ́ oyún inú. Àwa ní respect ilé wa. Ẹni ẹ káàsán oyún inú. Daddy, ẹ dìde, àmà kí wọ́n lè jẹ́ sí. Bẹ́ẹ̀ ni ẹni ọ̀pẹ́ yóò fi bẹ́ẹ̀ ní respect nínú. Gbogbo yín, ẹ bá mi dé fìlà yín padà. Gbogbo ọkùnrin bá mi wọ fìlà yín padà. Èdè Gẹ̀ẹ́sì yìí ò ní respect ní tiẹ̀. A máa jọ wa síwájú, máa mi sẹ́yìn, a máa mi orí wa tẹ̀lé lẹ́yìn bí àgbà máa lizard. Tó ti yé yín. Ẹni good afternoon, sirs.
Good afternoon, sirs.
Mummy ẹ̀, daddy ẹ̀ fún yín mọ̀ bí àwọn olóyìnbó. Good afternoon, sirs. Good afternoon, mas. And good afternoon, men of the house. And good afternoon, women of the house. Good afternoon, uncles. Good afternoon, aunties. Good afternoon, children. And good afternoon, well wishers. Ẹ máa alága tó sexy. Any good afternoon, our moderator.